Oya, we are going, sir. No, we are going.
You are going where? We are going.
What's happening?
Eh?
Oya.
Ó yá, kiri òkè ń bí là ń lọ. Very good. This is Aunty Ramota. Ojú ọjọ́ ṣú, òjò fẹ́ rọ̀, but Ọlọ́run á di ojú ọjọ́ ìmú. Aunty yẹ gòkè. Very good. Ẹ bí ti da, ẹ máa ń sún àga ẹ̀ síwájú. Aunty Ramota fún rẹ̀. Ẹ yà, sit down, sit down. God bless you, lovers. Aunty Ramota, ẹ juwọ́ sáwọn èèyàn. Ẹ juwọ́ dáadáa. Àwọn èèyàn ń wò yín gan. Ẹ kí àwọn tìyín, ẹ kí àwọn fans yín, ẹ kí wọn tẹ̀sọ́ tẹ̀sọ́, tòṣogbo tòṣogbo, tèkótèkó. Yẹ kí wọn. Àwọn èèyàn ń wò yín o. Ẹ kí wọn náà, àwọn èèyàn ń wò yín.
Mo kí gbogbo ẹ̀yin fans
Ẹ mo kí gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ̀hẹ́n, àwọn tó tọ́jú yín.
Ẹ̀yin tẹ́ ń tọ́jú mi, mo ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Kí lorúkọ yín mà?
Rámọ́tà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Rámọ́tà.
Ramota kíni? Kíni sọ́ni mi?
Rámọ́tà Jésù.
Ramota Adetu. Wow, this is Sister Ramota, mọ̀mọ́ wa, mọ̀mọ́ wa ní. Ẹ máa rí àánú gbà. Now, wọ́n send video kan sí mi láàárọ̀. Wọ́n ti ń pè, ó ti ṣe díẹ̀. Bá gbé yẹn, bá gbé yẹn. Wọ́n ti ń pè, ó ti ṣe díẹ̀. Àgbàlá Gabriel, ṣé Ìbàdàn lẹ́wà? Mo ń bọ̀ o. Ìyá yín Ramota ni mo ní. Ta ni ìyá mi? Wọ́n ní à èmi Ramota ni mo sọ. Ṣé àǹtí Ramota kan náà? Wọ́n láwọn fẹ́ wá sí Ìbàdàn. Ta ni ó mú yín wá? Wọ́n ní ará ilé àwọn kan, ibi tí àwọn ń ọ̀dọ̀ ẹni táwọn ń gbé mọ́mẹ́jẹ ẹ̀yà. Ẹ jẹ́ kí wọ́n rí wọn. Ẹ wá, ẹ dúró sáwọn èèyàn.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin fans Ramota.
Àǹtí Ramota, ó yẹ tún ọwọ́ jù sáwọn èèyàn dáadáa. Ẹ jọ̀ọ́, kí lẹ ní sọ fún àwọn èèyàn ní ìrọ̀lẹ́ yìí? Kí lẹ ní sọ fún wọn? Kí lẹ ní sọ fún wọn? Kí lẹ ní sọ fún wọn? Wọ́n ń tijú sẹ́rí bá ṣe dé láti ìrọ̀lẹ́. Wọ́n ní ẹ sọ̀rọ̀. Àǹtí Ramota ní à ṣé mo kí mi rí Àgbàlá Gabriel rí, mo kàn máa ń wò wọ́n lórí fóònù. Ẹ sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ látàrọ̀ bẹ́ẹ̀. Mo believe pé lè sọ̀rọ̀ sí i. Èrò ń wò yín, òjò dẹ̀ fẹ́ rọ̀, àdẹ̀ ní ìṣẹ́jú tó pọ̀. Kí lẹ ní sọ fún àwọn èèyàn tó ń wò yín lórí afẹ́fẹ́? Kí lẹ ní sọ fún wọn?
Nǹkan tó ń bẹ̀ sọ fún ẹ pé ẹ jọ̀ọ́ o, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀, kò sí ìyá, kò sí bàbá.
Kán jọ̀ọ́, kán gbà yín tọwọ́ tẹsẹ̀.
Èmi nìkan náà ni mo dá ń gbé. Àwọn àbúrò mi náà tí wọ́n ti kó lọ síbòmí.
Ẹni sùúrù tí máa fẹ́ gbọ́ yín dáadáa. Ẹni kán jọ̀ọ́, kán gbà yín tọwọ́ tẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ̀yin nìkan lè ń dá ṣe kí ni?
Èmi nìkan ni mo dá ń gbé.
Ẹ̀yin nìkan lè ń dá gbé. How come tẹ́yin nìkan fi ń dá gbé? Kí ló dé?
Mẹ́wọ̀n kò sí o.
Ah, ṣèbẹ́ lábúrò?
Mo lábúrò, mo lè fi ilé mọ́mì mi sílẹ̀.
Ok, ẹ lè fi lè mú mi sílẹ̀. Ok, ẹ ṣé mọ́mí yín kọ́lé ni?
Mọ́mì.
Àbí ibo lẹ ti wá bì lé ni?
Yorùbá yẹn yé mi púpọ̀.
Ẹ
Yorùbá yẹn yé mi.
Ẹ níbo lẹ ti wá? Ibo lẹ àti ní ilé wo lẹ ti débì lé ni? Mo gbọ́ tí wọ́n sọ pé ọ̀dọ̀ mọ́mì ilẹ̀ ń gbé tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ mọ́mì ilẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní lọ́jọ́ kan pé ẹ kúrò níbẹ̀. Ẹ sọ̀rọ̀, àǹtí Ramota. Ẹ long story ni.
Ó mọ̀ èmi ni mo fún ni pé mo fẹ́ lọ.
Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ lọ síbo?
Mo fẹ́ dé ilé.
Ilé.
Mi fẹ́ kí ilé yẹn ti dá gbogbo tẹ́lẹ̀, nǹkan manage ibẹ̀ yẹn.
Òkè ilé tẹ̀ ń gbé yìí, ilé tó ti dahoro ni?
Ilé àbúrò mi ni.
Ilé àbúrò yín. Òkè àbúrò yín ti ṣaláìsí?
Bẹ́ẹ̀ni, ọkùnrin.
Ọkùnrin. Òkè, so ilé Òkè, ìjọ bẹ́ẹ̀dẹ̀ yín gangan ló ṣaláìsí.
Ìjọba dé mi gangan ni. Bẹ́ẹ̀ni.
Òkè, so ilé àbúrò yín yẹn ni?
Ibẹ̀ lèmi ń gbé sí.
Ẹ wá pè ní ilé ahoro.
Bẹ́ẹ̀ni.
Ṣé Ilé tó dahoro.
Ilé tó dahoro. Bẹ́ẹ̀ni.
Ìyá, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ń gbé títí dàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Kí wàá lẹ fẹ́? Torí àárọ̀ tẹ tí mo rí fídíò yín, ẹ sọ pé ẹ Àgbàlá Gabriel, mo ń kọ́lé lọ o, Àgbàlá Gabriel ló bá mi kọ́. Mo ní à ẹ àǹtí Rámọ́tà tí mi ti rí rí tán ní mo bá wọn kọ́lé pé ẹ á ríra. This will be the first time mi rí yín rí, ẹ̀yin náà sì rí mi rí ní ojú ayé. Ẹ̀hẹ́n. So mo á ń gbọ́ tẹ̀ ń sọ pé mo ń kọ́lé lọ o, àbí kò yé mi? Ẹ tún tẹ́ sọ láàárọ̀ yín, ṣe lè tún sọ báyìí?
Wọn ilẹ̀ mọ́tò mọ́mì mi ló kọ, ilẹ̀ ìyá ìyá mi ni.
Ok, ilẹ̀ kan wà tó jẹ́ pé ìyá ìyá yín ló ní. Ok.
Ìyá ìyá mi ló ní. Wọ́n dẹ̀ ti ṣe foundation síbẹ̀.
Wọ́n ṣe foundation sórí ilẹ̀ yẹn. Ok.
Àjẹ́ tí rẹ bẹ́rì mọ́.
Ṣé ok, ẹ ṣé bẹ́rì ìyá ìyá yín àbí bẹ́rì ìyá ìyá yín?
Bẹ́rì ìyá Ìyá, bẹ́rì ìyá ìyá tèmi gangan wà níbẹ̀. Kò tí ì kíní, iyẹ̀pẹ̀ lásán ló wà níbẹ̀.
Ok, ẹ dẹ̀ fẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ rẹ́ bẹ́rì?
Bẹ́ẹ̀.
Ok, ìyẹn bẹ́rì ìyá ìyá yín.
Bẹ́ẹ̀.
Kí wàá lẹ fẹ́ ṣe lórí ilẹ̀ tẹ́ná sin ìyá ìyá yín sí?
Ẹ òjò máa ń rọ̀ bẹ̀.
Òjò ń rọ̀ ń bẹ̀?
Òjò máa ń rọ̀.
Ok.
Èmi ò lè dá nìkan ṣe.
Ẹ?
Mo ò lè dá nìkan ṣe ni mo àwọn àbúrò mi, wọ́n pè wọ́n, àwọn àbúrò mi ò lè dáhùn.
Àwọn àbúrò yín ò lè dá rìn?
Ní pé ọ̀ gbọ́.
Ok, wọn gbọ́ yẹn ò yé mi, ẹ láyé wa àti Rámọ́tà.
Nílẹ̀ ìyá ìyá ẹ̀ ní àbí bẹ́ẹ̀ lọ sí mọ́mí ẹ̀?
Ẹ bẹ̀ lọ sí mọ́mì mi sí.
Ok, ibẹ̀ náà sin mọ́mì yín sí, ibẹ̀ náà tún sin mọ́mì yín sí?
Bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ ni?
Mi ì mọ tìyá ìyá ẹ̀ yẹn bọ̀ tí mo mọ
Ìyá ìyá mi wà ní ẹgbẹ́ kejì náà.
Ok, ìyá yẹn wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn.
Bẹ́ẹ̀.
But orí ilẹ̀ tẹ̀sán iná sin mọ́mì yín sí.
Bẹ́ẹ̀.
Kí wàá lẹ fẹ́ ṣe mbẹ̀?
Ẹ mo ní kẹ́ bá mi rẹ ni.
Kọ́ bá yín rẹ́ kí ni ẹ?
Kọ́ bá mi rẹ ní kíní ibẹ̀.
Ṣé sàárè?
Sàárè ibẹ̀ ni.
Ẹ fẹ́ rẹ́ sàárè?
Bẹ́ẹ̀.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ rẹ sọ oye tó ń sọ, ó yé mi, like bíi pé ẹ bá ṣe fi yèpẹ̀ bo sàárè mọ̀mọ́ yẹn kò tẹ́ wọn lọ́rùn tó, wọ́n fẹ́ kán bá wọn dress orí sàárè yẹn. Ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́, ṣẹ gbọ́, dídùn lè máa ń rántí ẹni tó ti lọ. So àti Rámọ́tà, so ẹ lẹ́yìn tá má bá yín rẹ́ sàárè màmá kọ́, kí wàá lẹ tó fẹ́ kó ṣẹlẹ̀? Kí lẹ fẹ́?
Ẹ o. Ọlọ́run pé Ọlọ́run kí ìyá mi, kọ́lọ́run ta sẹ́fẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Lórí wa ni Ọlọ́run jìnnà sí wọn.
Àmín.
Bàbá mi náà tó ti lọ, kọ́lọ́run ta pẹ́pẹ́ rẹ̀.
Àmín.
Àwọn tó kù, wọ́n gbé ilé ayọ̀, ilé wọ́n máa gbé ilé ìbànújẹ́.
Àmín.
Ilé ayọ̀ tuntun ni mo fẹ́.
Ẹ?
Ilé ayọ̀ tuntun ni mo fẹ́.
Ilé ayọ̀ tuntun lẹ fẹ́. Ilé ayọ̀ tuntun irú èwo? Kò yé mi.
Yorùbá ní òye mi.
Ẹ kò yé mi, ẹlẹ́fẹ́ ilé ayọ̀ tuntun.
Pé ẹ kọ́lé fún mi o, pé kémi náà kó lọ bẹ̀ o.
Ok, ẹ̀yin náà fẹ́ kó lọ ilé tuntun.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Ramota, ẹ ṣú ọ̀pẹ fẹ́ kó lọ ilé tuntun.
Bẹ́ẹ̀ni.
Ó yá, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan sí bí ẹni tó ń kó lọ ilé tuntun. Mo kàn fẹ́ kẹ́ ẹ yọ̀, kẹ́ ẹ rábára, kẹ́ ẹ fò sókè, kẹ́ ẹ rábára. Ṣé ẹ lè ṣe?
Bẹ́ẹ̀.
Ó yá, ẹ yàgò kúrò bí ẹni tó ń kó lọ ilé tuntun. Ó yá, ẹ rábára. Ó yá, bí ẹni tó ń kó lọ, bí ẹni tí ilé rẹ ti dúró báyìí tó ń lọ ilé tuntun. Ẹ jò dáadáa, ẹ dùrà bàbá mọ́lẹ̀. Ẹ Ah, ah.
Ó yá, kó mọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Wow. Wow, ṣe mórin kọ?
Náà mo borí kọ o.
Ẹ mórin kọ ọ, ẹ bá jọ mí pẹ̀lú kí wàá lẹ mọ̀ ọ́n ṣe. Àǹtí Rámọ́tà, ní sùúrù, àwọn kan sọ wọ́n lẹ̀ máa ń bú yẹn, ṣé tòótọ́ ni?
Ah, ẹ wo wàhálà tí wọ́n ti pọ̀ jù.
Wàhálà tí wọ́n ti pọ̀ jù, ṣó tán? Gbogbo ẹ̀yin tẹ́ láǹtí Rámọ́tà máa ń bú yẹn, ẹ ṣọ́ra yín o. Wọ́n ní wàhálà àbí kí lẹ sọ́nsìn gbèsè?
Wàhálà wọn pọ̀.
Wàhálà àwọn èèyàn ló máa ń pọ̀. Ṣé látòní lọ ṣẹ́ ní búyàn mọ́?
Náà.
Ẹ ṣú ọ.
Bẹ́ẹ̀.
Ó yẹ ẹ sọ fáwọn èèyàn pé mi búyàn mọ́ látòní lọ, ẹ sọ bẹ́ẹ̀.
Bó o ní búyàn mọ́ láti ní ìlú.
Ẹ sọ lẹ́ẹ̀mẹ́ta káwọn èèyàn gbọ́.
Mi ní búyàn láti wákàtí kan, mi ní búyàn mọ́.
One, ó kẹlẹ́ kejì.
Mi ní búyàn wákàtí kan, mi ò ní búyàn mọ́.
Ẹ wákàtí kan.
Wákàtí kan.
Kò yé mi.
Wákàtí kan, mo ní búyàn mọ́, wákàtí kan.
Wákàtí kan, ó túmọ̀ sí pé lẹ́yìn wákàtí kan ẹ̀ tún búyàn, àbí kí lẹ sọ? Ó yá jàre, àti Rámọ́tà, ó yá.
Fún yàn mọ́ láti sísìnyí lọ.
Ẹ ọmọ fẹ́ sọ pé láti wákàtí ìsìn yìí lọ, ó yẹ sọ nígbà kẹta.
Wákàtí kan.
Ah, ẹni láti wákàtí yìí lọ.
Wákàtí ìsìn lọ.
Láti wákàtí.
Wákàtí yìí lọ.
Ẹ̀hẹ́.
Mi ò ní búyàn mọ́.
Ẹ ṣọ́, ó yá, àwọn tẹ́ ẹ ti torí àwọn tẹ́ ẹ ti bú wọn pọ̀ lọ́nà, bó o lẹ́sìn sọ pé kọ́ má bínú àwọn tẹ́ ẹ ti bú.
Ẹ má bínú ẹ̀yin.
Ẹ tọ́ ẹ bẹ̀ wọ́n.
Ẹ̀yin bá ẹ má bínú o.
Ó máa kúnlẹ̀ bẹ̀ wọ́n Kúnlẹ̀ kó bẹ̀ wọ́n.
Àgbà máa ń gbà ní, ẹ má bínú. Ọmọ ẹ Ọ̀run má rà lọ́wọ́.
Ẹ kílẹ̀ pé, kílẹ̀ pé?
Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ.
Ọlọmọ lónìí.
Ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀.
Ọlọmọ.
Ó yá, mò ń gbọ́, mò ń gbọ́.
Ọlọmọ lónìí wọn kan jẹ kó má rà lọ́wọ́.
Ẹ̀yin wà kí n sọmọdé. Nígbà tí mo béèrè age àǹtí Ramota, ẹ máa bọ̀, wọ́n sọ pé she is close to 50 years. Wọ́n ní she is close to 50 years. Ah, wẹ́ Ọlọ́run ẹ̀, ìṣẹ̀dá ọwọ́ Ọlọ́run pọ̀, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Àǹtí Rámọ́tà, ń gbà tẹ wá dé tí mò ń fọ̀rọ̀ wáyé lẹ́nu wò, ẹ sọ pé mọ́mì yín ti ń bá ilé kékeré yẹn lọ gan kí wọ́n tó kú.
Bẹ́ẹ̀. Wọ́n ti gbé dé orí dented.
Ẹ́?
Ẹni tó manage mi tẹ́lẹ̀ kò manage mi mọ́.
Ẹni tó manage yín tẹ́lẹ̀ kò manage yín mọ́.
Bẹ́ẹ̀.
Níbo lẹni ẹ lọ? Bó ló ṣe ṣẹlẹ̀?
Ẹni ẹnu ìgbà tó ṣí báǹkì fún mi ni.
Ìgbà tán ṣí báǹkì fún yín.
Báǹkì fún mi. Ìgbà táwọn èèyàn wá ní kó má ràn mí lọ́wọ́, ní pé òun ti sọ fọ́kọ òun pé kó má ràn mí lọ́wọ́ mọ́.
Kò tẹ̀ ń sọ òye mi ẹni tó.
Ìgbà tí mi ẹni yẹn gangan, ó ní kó má ràn mí, ó lọ wọlé yẹn gangan. Ìgbà tó bá ṣe dúró, ó lóun ò lè ṣiṣẹ́ yẹn mọ́. Ìgbà tó gba tó bá mi ṣí báǹkì nígbà yẹn, òun ló wá ń gbowó anytime.
Ó ṣí báǹkì fún yín, ó wá ń gbowó yín anytime.
Òun ló wá ń gbowó. ATM tó ṣe tèmi lọ, ATM tó gbà fún mi, ó ti load.
ATM tó gbà fún yín tí ó kí lórúkọ ẹni yẹn?
Ìyá Báyọ̀.
Ìyá Báyọ̀, òun ló manage yín tẹ́lẹ̀, ó ṣó gbowó yín lọ ni?
Ó gbowó mi sàlọ, òun ló fi kọ́ lè tiẹ̀.
Ẹ́?
Òun ló fi kọ́ lè tiẹ̀.
Òun ló fi kọ́lé tiẹ̀. Ẹ gbọ́, ṣé tòótọ́ ni? Ṣé tòótọ́ ni?
Mo máa ń gbọ́ Ìyá Báyọ̀.
Ẹ sọ̀rọ̀, ṣé tòótọ́ ni?
Mo máa ń gbọ́ Ìyá Báyọ̀, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́? Wọn lẹ́nìkan manage wọn tẹ́lẹ̀, wọ́n ní ẹni yẹn ó gbowó, wọn ló gbowó àwọn sá lọ. Ó lágbára o. Ẹ pẹ̀lẹ́, àǹtí Ramọ́tà, ẹ ra àánú gbà. Ó yẹ ẹ ń sọ̀rọ̀ nípa ilé tí màmá ń kọ́. Ẹ sọ pé wọ́n ti kọ́ dé kinní kan.
Wọ́n ti kọ́ dé orí dented.
Mi ń gbọ́.
Orí dented.
Orí ibo?
Orí dented.
Dented. Àǹtí Ramọ́, ẹ gbọ́wọ́, ẹ gbọ́wọ́ bá a ṣe ń gbọ́ látàkà gbà ẹ̀ẹ̀méje láàbọ̀wọ́ o. Ó yá, ẹ kú oríire. Ó yá, two. Ó yá, fúnra yín, ẹ bọ̀ mí lọ́wọ́. Ó yá, ó yá, bá ń kọ́ ẹ ṣe báyìí. Three. Ó yá, four, four. Ẹ já dá dúró bá náà. Wọ́n ní màmá wọn bá ilé kan délé. Ẹ ní sùúrù, àǹtí Ramọ́tà. Ẹ ní ibi tẹ́ ẹ̀ ń gbé báyìí, ilé àwòrò ni pé mọ́mì ó lẹ̀ pé ilé àlàpàlẹ̀ pé àbí? So ẹ wá fẹ́ kú ńbẹ̀?
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ bọ́ síbi tí wọ́n sin màmá yín sí?
Bẹ́ẹ̀.
Wọ́n ní ibẹ̀ náà sin màmá wọn sí. Màmá wọn, ṣé mọ́mì yín ti ń kọ́lé yẹn lọ́kàn tó kú ni?
Wọ́n ti ń kọ́ lóyún lọ tẹ́lẹ̀.
Ẹ́?
Wọ́n ti ń kọ́ lọ tẹ́lẹ̀.
Wọ́n ti ń kọ́ lọ tẹ́lẹ̀. Ẹ sọ díẹ̀ fún wa.
Wọ́n ti ń kọ́ lọ tẹ́lẹ̀. Kí àárẹ̀ tó dé.
Kí àárẹ̀ tó dé.
Bẹ́ẹ̀ni.
Òkè àárẹ̀ ló dé bá màmá.
Bẹ́ẹ̀ni.
Òkè ọdún wo nìyẹn?
Ah, mi tí mo dún yẹn o.
Last year.
Last year ni.
Last year ni màmá wa.
Mọ́mì mi ló kọ́kọ́ kú, tábìlì mi náà tó kú. Òun ló manage mi ní ọ̀tẹ̀lẹ̀.
Ah, sorry. Òkè wọ́n ní mọ́mí àwọn ló kú.
Túndé ló kọ́kọ́ kú, àbúrò ẹ̀ ló kọ́kọ́ kú.
Àbúrò òun ló kọ́kọ́ kú kí mọ́mí wọn tó kú.
Ẹ̀gbọ́n mi dẹ̀ ti kú tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n yín dẹ̀ ti kú tẹ́lẹ̀. Ẹ wo àǹtí Rámọ́tà yìí, Ọlọ́run yóò fún wọn lẹ́mìí gígùn.
Àmín Jésù.
Yóò rí ìgbà rẹ̀ lò nínú ayé.
Àmín Jésù.
Wọ́n rí ìgbà wọn lò. Ẹ má sunkún, àǹtí Rámọ́tà. Wọ́n rí ìgbà wọn lò nínú ayé. Ọlọ́run yóò mú kí ẹ̀mí wọn gùn. Oúnjẹ tí ìyá ò dúró jẹ, àwọn ò jẹ. Wọ́n ní àbúrò wọn kú, ẹ́ wọ́n ní màmá wọn kú, wọ́n tún wá ní ẹ wọ́n lẹ́gbọ́n wọn ti kọ́kọ́ kú tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì. Ó yá, mò ń gbọ́ yín. Ẹ wá ní wọ́n ti ń ṣe lọ́kàn tó ṣàárẹ̀.
Wọ́n ti ń ṣe lọ́kọ́ tó ṣàárẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n á ní mo fẹ́ gbé mọ́mì lọ sí hospital, kò sí ìrànlọ́wọ́.
Gbàtà ẹ fẹ́ gbọ́n mi lọ síbítù.
Wọ́n á ń sáré káàkiri. Ìgbà táwọn èèyàn dẹ̀ dáwó fún mi, ìgbà tí ẹ̀ka ò bówó mọ́, wọn ò fẹ́ sọ fún mi pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ìgbà tí màá fi dé, wọ́n ti kú.
Ah, wọn ò fẹ́ sọ fún yín.
Wọn ò fẹ́ sọ.
Nígbà tẹ́ ẹ máa wá dé, ẹ̀kan rí pọ́ ti kú.
Wọ́n ti kú.
Ok, ojúlé mélòó nílé yẹn?
Ah, mi tí mọ òun ní mélòó.
Wọn ò tí ì send ẹ̀.
Ojúlé mélòó? Ó lẹ́ pé wọ́n ní ojúlé mẹ́rin.
Ojúlé mẹ́rin ló wà mí.
Ok, ojúlé mẹ́rin. So ẹ dẹ̀ wá ló ti dé linted.
Linted ló wà.
Ibo lẹ ló wà linted?
Linted báyìí.
So,
Ìgbà sókè báyìí.
Area bó wá ní ilé yẹn wà? Àdúgbò bó ló wà?
Ilé ìyá jẹ.
Ilé Ilé ìyá Ìjẹ̀bú.
Ilé ìyá jẹ. Lọ́nà sábúlọ̀hún.
Ilé ìyá Ìjẹ̀bú lọ́nà Sábó ní Kòròdú.
Màmá yẹn ló ń bá wọn tọ́, màmá yẹn ló ń bá wọn ṣọ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ́?
Màmá yẹn ló bá wọn ṣọ́ bibẹ̀ yẹn.
Ìta ló wà, ìta níbẹ̀.
Ok, màmá yẹn ló ń bá wọn sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wàá lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ẹ́?
Estate níbẹ̀ yẹn.
Estate níbẹ̀. Ẹ̀yin náà ẹ fẹ́ máa lọ síbẹ̀.
Bẹ́ẹ̀.
Kí lẹ wá fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe fún yín?
Mo fẹ́ kọ́mọ Nàìjíríà kan ràn mí lọ́wọ́ lórí pé kò sí ìyà, kò sí bàrà, kò sẹ́ni tí ó lè ràn mí lọ́wọ́. Torí náà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ bá ń sọ fún wọn pé kán lè ràn mí lọ́wọ́, kán lè bá iṣẹ́ yẹn dé débì kan.
Kán ràn yín lọ́wọ́, kán lè bá ṣe yẹn débi kan, kẹ́yìn lè máa lọ sínú ilé tí mọ́mì yín kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣáà ń gbọ́ báyìí.
Kíyà méjì má lọ jẹ èèyàn méjì papọ̀.
Ẹ́? Mi ń gbọ́.
Mo ní kíyà má lọ jẹ èèyàn méjì papọ̀.
Kíyà méjì.
Má lọ jẹ èèyàn méjì papọ̀.
Èèyàn méjì wo nìyẹn?
Torí àbúrò mi ni, torí àbúrò mi ọkùnrin.
Àbúrò yín ọkùnrin.
Iṣẹ́.
Kò ríṣẹ́.
Ẹ ó ti bímọ.
Ó ti bímọ. Níbo làbúrò yín yẹn wà?
Àmì mọ́bi tó wà ní sàmọ́.
Ẹ wo.
Ó máa ń dá wá sí, ó máa ń wá sí ọ̀dọ̀ mi. Kò lè fi mí lẹ́gbà kankan kó má wá sọ́dọ̀ mi.
Ìyẹn àbúrò yín ọkùnrin.
Bẹ́ẹ̀ni. Tó bá ń kẹ́jọ́ wá sọ́dọ̀ òun pé ìyàwó òun ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí fóun. Ìgbà tí máa tún lówó mọ́tò pé gbà. Kò sówó, Ọlọ́run máa ṣe. Mi ì ṣáà lè tọrọ jẹ. Èmi náà yin mọ díẹ̀ díẹ̀ kọ́lọ́run bọ́lọ́run bá ṣe rí mi.
Ṣé àǹtí yìí ń sọ̀rọ̀ òye o? She is talking wisdom. Tá a bá gbọ́ ọ̀rọ̀ wọn, kì í kàn ṣe àwàdà nìkan. Lóòótọ́ aláwàdà ní ọbẹ̀ ẹgbọ́n tó sọ. Ó ní kíyà méjì má jẹ́ wọn lẹ́ọ̀nà méjì. Màmá ti kú, kíyà má jẹ òun. Àbúrò kan tó tún kù, àbúrò kan lẹ́ní báyìí.
Mọ́tò àwọn méjì ni o.
Àwọn méjì ni.
Àwọn méjì ni àbúrò mo ló bí méjì.
Ó yá, ní tẹ́ bá fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe, ẹ̀rọ awọ́ ẹ̀bẹ̀ báwọn tẹ́ bá fẹ́ kàn ṣe. Kí lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe?
Ẹ kọ́ bá mi kọ́lé mi kí ẹ mọ inú ilé yẹn sì kí n má padà síbẹ̀.
Ẹ́?
Kí n má padà sí èmi, mo kàn ń gbébẹ̀, àmọ́ mo kàn máa ń jí wá láàárọ̀ fún àwọn ènìyàn.
Fáwọn wo?
Ń pé mo máa ń lọ, máa ń dé síbẹ̀.
Ok, ilé àwòrán rẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dẹ̀fẹ̀ dé síbẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá fẹ́ kàn ṣe kí ni?
Wọ́n ràn mí lọ́wọ́ kó bá mi kọ́ ilé yẹn.
Kàn bá yín parí èyí tí màmá ń kọ́ lọ́wọ́.
Parí ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ ló ti dé lintel.
Ẹni lintel ló wà náà.
Mo àǹtí ló ti dé lintel. Wọ́n láwọn fẹ́ kí àwọn àgbáyé ràn àwọn lọ́wọ́ láti bá ilé yẹn débi kan. Mímọ̀ pé Ọlọ́run ó parí ẹ̀. Ó dà pọ́n lé ojúlé mẹ́rin. Ilé tán ti kọ́ tó ti dé lintel, kán gbé búlọ́ọ̀kù lé, kán kàn án, kán rẹ̀, kán ṣe wíńdò, kán ṣe ilẹ̀kùn. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run kò lọ fà. Ọlọ́run ó gbé àwọn èèyàn dìde, wọ́n dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Àǹtí Rámọ́tà, àǹtí Rámọ́tà, ṣé ẹ lè kúnlẹ̀ fáwọn tó ń wò yín online? Ẹ orúnkún méjèèjì, ó yá, ó yá. Ṣé ẹ lè kúnlẹ̀ kẹ́ ẹ rawọ́ ẹ̀bẹ̀ pé ó yá o, ẹ ti dé, ó yá, kí àwọn èdè ìdè kan ràn yín lọ́wọ́?
Ókè o, mo dé o.
Ẹ.
Ẹ̀yin fans mi ti dé o, ẹ ràn mí lọ́wọ́ o. Ọlọ́run máa bù yín lábúrò. Àbúrò ò ní ṣẹlẹ̀ o.
Àmín.
Ẹ̀yin náà ní ẹ̀yin rówó o.
Àmín.
Ẹ̀yin náà, ibi tẹ́ bá ti dé náà, àwọn èèyàn máa ràn sókè o.
Àmín.
Àwọn iléeṣẹ́ yóò ní jábọ̀ o.
Àmín.
Ẹ ṣé gan, thank you very much.
Ah, kí lẹ sọ náà?
Thank you very much.
Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí i.
Thank you very much.
Ah, ẹ bá ń pàtẹ́ fún àǹtí Rámọ́tà. Mo like èbó wọn yìí. Ó yá, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á ṣùgbọ́n àǹtí Rámọ́tà ká lè kí wọ́n lè rẹ́bi tí wọ́n ń sọ yìí kan kó síbẹ̀. Wọ́n ní ibẹ̀ náà sí màmá wọn sí. Wọ́n ní màmá àwọn ló níbẹ̀. Wọ́n láwọn kàn fẹ́ parí ẹ̀ káwọn sì bọ́ bẹ̀. Wọ́n ní Ìkòròdú níbẹ̀ yẹn. Ṣé lóòótọ́ ni? Ṣé Kòròdú ni? Ẹ lóò mà, orí ètò lẹ́wà.
Ah, ẹ ká sọ.
Orí ètò lẹ́wà.
Máa ń send 20,000 fún ọbọ̀ tó
Ah, ẹ ṣé gan ni o, mo appreciate yín o, thank you very much o. Iléeṣẹ́ yóò ní jóná o, sàlẹ̀ pé yóò ní gbẹ o.
Àmín.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Wọ́n ń dúpẹ́, wọ́n dúpẹ́.
Ẹ ṣé o.
Wọ́n ń dúpẹ́ mà. Wọ́n láwọn fún wọn ní ₦20,000. God bless you, ma.
20,000 naira, sir.
Ah, mọ́mí yẹn ń sọ̀rọ̀ kan lọ́wọ́. Wọ́n ní èbúté ẹgbẹ́sẹ̀ mi, Èbúté Council. Ta lẹ́ni yẹn?
Èbúté Council.
Ta ni?
Àwọn ló ń ṣe, à ń ṣe síìtì kékeré.
Ó dà, 07054900751. Ẹ máa gbé kọ̀ yẹn, máa wo message, ẹ máa wo comment. Àwọn èèyàn da ìrànlọ́wọ́ bò wọ́n. Wọ́n ní wọ́n fẹ́ parí ilé tí màmá wọn ń kọ́ lọ́wọ́. Wọ́n lójúlé mẹ́rin ni, that is four rooms, four rooms. Kán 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 gbé búlọ́ọ̀kù lé, kán kàn án tọ́ bá kàn wọ́n á rẹ̀, wọ́n á gbé window, wọ́n á gbé lẹ̀kùn sí i. Àní wọ́n níbẹ̀ ni wọ́n sin màmá wọn sí.
Kìíní ti wà ń bẹ̀ o.
Ẹ́?
₦40,000, sir.
Ó jẹ́ lò ó.
Kìíní ti wà ń géètì ti wà ń bẹ̀.
₦40,000, sir.
Géètì ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Géètì ẹnu ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Mo bá yín yọ o.
Ó yá, wọ́n ná fún yín 20,000 sí. Ẹ dúpẹ́.
Ah, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́
Ẹ mọ̀ dúpẹ́ ẹ mi gbọ́.
₦90,000, sir.
Kí lẹ pé?
Àlẹ́ pé yóò ní gbẹ o.
Ẹ̀yin tẹ́ ń powó ẹ̀ sùn mọ́ bíbí.
₦90,000, sir.
Wow, ẹ dúpẹ́ dáadáa, ẹ dúpẹ́ dáadáa.
Thank you very much.
Ẹ Ẹ wò, ẹ má máa jẹ́ kúnlé òkun jìnnà sísẹ́ yín o. Àǹtí Rámọ́tà, ṣe gbọ́? Ẹ gbọ́ wọn. Ah, ok, ẹ gbọ́, àǹtí Rámọ́tà, wọ́n ní wọ́n ní ilẹ̀ yẹn, wọ́n ní ṣèbí wọ́n ní tó bá jẹ́ mọ́mì yín, wọ́n ní family ló ní báwọn.
Bẹ́ẹ̀ni.
Family ló ẹ́.
Family ló ní.
Family ló ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé tí ẹ fẹ́ kọ́ ti yín ni? Ṣé tọ̀dọ̀ màmá lẹ fẹ́ ṣe?
Ẹ owó dé ní ilẹ̀ tèmi wà.
Owó dé níbo? Ní kíni?
Owó dé ní ilẹ̀.
Ní kíni wà? Ní ilẹ̀ yín wà?
Bẹ́ẹ̀ni.
Ṣé ilẹ̀ yín lẹ fẹ́ kọ́ ni àbí ti mọ̀mọ́? Ṣé rí?
Tí màmá ni máa kọ́kọ́ kọ́ náà.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ṣé irú àwọn, ẹ máa bọ̀ àǹtí, irú àwọn èèyàn báyìí, irú àwọn àǹtí báyìí, ní tó bá wá láti ọkàn wọn, ní tó bá wá láti ọkàn wọn ló máa ń da. Àǹtí Rámọ́tà, ṣé ilẹ̀ tí yín lẹ fẹ́ ṣe àbí ti màmá tán sí màmá sí?
Tí màmá gangan mo fẹ́ ṣe.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Tí màmá gangan mo fẹ́ ṣe.
Mo fẹ́ kẹ́ ẹ sọ dáadáa.
Tí màmá gan mo fẹ́ ṣe sà.
Tí màmá lẹ fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ sà.
Táwọn family bá wá dé tán bá níyà nǹkan family ní kọ́?
Máa kó lè ṣe, wọn ò lè ṣe nǹkan kan.
Mi gbọ́.
Wọn ò lè sọ nǹkan kan.
Wọn lè sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la ti ń gbọ́n táǹtì Rámọ́tà sọ o. Wọ́n ní wọ́n lè sọ nǹkan kan, wọ́n ní wọ́n lè sọ nǹkan kan. Mo bi wọ́n léèrè pé táwọn family bá dé tán bá ní à ìkíní ìmú nǹkan mọ́mì rẹ, nǹkan gbogbo wa ni, wọ́n ní wọ́n lè sọ nǹkan kan. Wọ́n ní lójúlé, wọ́n ní ojúlé mẹ́rin ni. Àbí kéde ká ṣe? Ẹ pè wọlé, ẹ̀yin tẹ́ ń support. Ó yá, time ti yá, ẹ jẹ́ ká support àǹtí yìí. Èló lẹni wọ́n rí báyìí?
₦90,000, sir.
Mi ò gbọ́ yín, mi ò gbọ́ yín.
90,000 Yes, sir.
Wọ́n ti rí ₦90,000. Ẹ bá máa wo comment. Ẹ̀yin tẹ́ fẹ́ gbóhùn àǹtí Rámọ́tà, ẹ pè wọlé, ẹ pè sórí WhatsApp 07054900751, 07054900751. Àrí náà kan tẹ́ ẹ lè tọ́ ni 07054900751. Ẹ jẹ́ ká bọ́ síbí báyìí. Àti Rámọ́tà, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ah ẹ ṣókìlẹ̀ ẹ̀yìn ibi ṣíṣe jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ tí wọ́n báyìí. Hello, orí ètò lẹ́wà. Hello, hello ma, orí ètò lẹ́wà ma. Yes ma. Àwọn náà ń gbọ́n bì kankan kọ́ máa wọ́kọ̀. Àti Rámọ́tà, wọ́n láwọn ò wọ́kọ̀ o.
+2.
Wọ́n láwọn ò wọ́. Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Orí ètò lẹ́wà.
Ẹ sà, wọ́n ní àpò tí àǹtí Rámọ́tà pẹ̀lú 5,000.
₦5,000. God bless you.
95,000 naira, sir.
Ẹ ṣé, God bless you, God bless you. Yes sir. Ah, God bless you. Hello, orí ètò lẹ́wà. Orí ètò lẹ́wà. Orí ètò lẹ́wà. Ẹ máa pè wọlé, ẹ̀yin tẹ́ fẹ́ béèrè nípa tó fẹ́ ṣe. Yes sir.
₦2,000. ₦97,000, sir.
Ẹ máa pè wọlé àti WhatsApp àti number call 070
218
07054900751. Ẹ máa pè wọlé. Yes ma. Hello sir.
Ìbá ní kí àǹtí Rámọ́tà, ó dàpọ̀ àwọn ajá láwọn àti nílẹ̀ tẹ́lẹ̀ bá àtàtà sọ sí.
Wọ́n ní ilẹ̀, wọ́n ní ilẹ̀, wọ́n láwọn nílẹ̀, wọ́n láwọn ní ilẹ̀, wọ́n ní ilẹ̀, wọ́n ní ilẹ̀.
Nǹkan family yàtọ̀ sí nǹkan tó yẹ kó yẹ kó dá sí.
Yes sir. Wọ́n ní ọ̀dọ̀ màmá àwọn làwọn fẹ́ ṣe. Wọ́n ní ọ̀dọ̀ màmá àwọn làwọn fẹ́ ṣe, bóyá torí burial màmá wọn, bóyá torí burial màmá wọn. Láti bẹ̀rẹ̀ ilẹ̀ tiwọn gangan, it will cost a lot. Láti àbí láti bẹ̀rẹ̀ ilẹ̀ tiwọn, láti ilẹ̀ gangan gangan, it's gonna cost a lot. Ó máa cost a lot. So ibi tó ti gbé dókè, ẹ mi ìgbà ẹ fẹ́ sọ̀rọ̀.
5,000.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nípa táwọn èèyàn ń sọ yìí. Wọ́n ní ọ̀dọ̀ tí làwọn fẹ́ kẹ́ ẹ kọ́, báwọn fẹ́ kẹ́ ẹ kọ́ dọ̀ ti màmá yín. Ẹ yẹ sọ̀rọ̀ sí.
Ẹ tó bá ti
Ẹ èwo ló wu ẹ̀yin?
Ní tó bá ti já.
Èwo ló wu ẹ̀yin?
Ẹ má kọ́kọ́ kọ́ ilé yẹn náà.
Ní tìbo?
Ti mọ́mì mi yẹn náà.
Ẹ sọ dáadáa.
Má kọ́kọ́ kọ́ ti mọ́mì mi yẹn náà kí tó farabalẹ̀ kọ́ títọ́.
Ẹ tọ̀dọ̀ mọ́ mi ilẹ̀ tí ẹ ṣe, wọ́n ní màá kọ́kọ́, that means kò ọkàn wọn mú tọ̀dọ̀ ti ọ̀dọ̀ mọ́mì wọn yẹn. Èmi rò pé torí bẹ́ẹ̀rì tó torí bẹ́ẹ̀, torí burial ground tó wà ń bẹ̀, maybe wọ́n fẹ́ torí ibo ni ọ̀dọ̀ yín yẹn wà, ibo ni ilẹ̀ yín yẹn wà?
Owó dé ni mo.
Owó dé, mo ló ń jówó dé. Owó dé Ẹ̀gbá, Owó dé Ẹ̀gbá, Owó dé Ẹ̀gbá, Owó dé Ẹ̀gbá, ₦5,000.
107.
Ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé, máa pè wọlé 07054.
107,000, sir.
07054900751. Hello, hello, yes sir. 07054900751. Ẹ lè pè sórí WhatsApp, ẹ pè sórí normal call. Hello. Yes ma. In fact, wọ́n lè má ṣe ọ̀dọ̀ mọ́mí wọn yẹn tán. Ó jẹ́ bóyá two rooms náà ṣe. Wọ́n láwọn fẹ́, wọ́n nílé ahoro ní ilé tán gbé báyìí. Bó ṣe room náà ṣe ń bẹ̀, compact síbẹ̀ ṣe mọ́. Àwọn nìkan náà sì ni. Àbí ibi tẹ́ ń gbé sìn, ẹ̀yin mélòó lẹ́ ń gbé bẹ̀?
Èmi nìkan náà.
Ẹ̀yin nìkan ni? Ẹgbẹ́ sáwọn nìkan ni? Àwọn nìkan náà ń gbé bẹ̀?
No, kì í ṣòun nìkan o, but nínú yàrá yẹn ló ń sọ.
Nínú yàrá àwọn nìkan. Ta ló tún wá ń gbénu ilé ahoro yẹn pẹ̀lú wọn?
Àwọn kan ń gbé bẹ̀.
Bí àwọn wo?
Wọ́n láwọn tenant.
Àwọn tenant nínú ilé. Okay. So bó jẹ́ nú ilé màmá wọn yẹn, bóyá torí burial ground náà fi ń sọ bẹ́ẹ̀, she can still, wọ́n kàn lè tún a room or two room ṣe. Ṣe mọ̀ ọ̀rọ̀ tó ti ń sọ láti wà tó ti dé, wọ́n ń dárúkọ pé mọ́mí àwọn, wọ́n ti sin wọ́n, wọ́n ti kú, wọ́n ṣe. So hello ma, hello ma.
Èmi ni mo sọ pé wọn send owó, mo ti send ẹ̀.
God bless you, ma.
Ẹ jẹ́ ká Ramọ́tà kọ́ ibi tí màmá wọn yẹn, torí yẹn wà níta. Ibi tó wọn sowó dì yẹn, ó yìí wà nínú ibi tí màmá wọn yẹn, ibi tó bọ́ síta ní. Èmi ọmọ kò ní mí tó mo mọ́ pa Kòròdú dáadáa.
Mọ́mí, kí lẹ sọ lẹ́ẹ̀kan sí ma? Kí lẹ sọ ma?
Mo ní ibi tí màmá wọn yẹn, ó bọ́ síta ju ibi tí wọ́n yẹn lọ.
Ok ma, ẹ ṣé ma, ẹ ṣé ma, ẹ ṣé ma. Hello ma.
Hello, sir.
God bless you.
Hello, sir.
Yes sir.
Ẹ sà, to me o, mo fi pé ó better ìgbà ìgbé small thing, bóyá ẹ̀bùn lọ́dọ̀ ọ̀dọ̀ yín wọ́n ṣe fún wọn. Ìfẹ́ ìdán máa ṣe lé màmá wọn. Tó bá pẹ́, tó bá ṣe lé màmá wọn tán, àwọn àbúrò àbáwọn ẹ̀gbọ́n máa dìde tó bá yá.
Àǹtí Ramọ́tà, wọ́n sọ pé kò sí problem lórí ẹ̀. Wọ́n ní kò sẹ́ni tó fẹ́ dìde.
Sorry, I think she's saying that because of situation. Wọ́n lè sọ pé kò sí nǹkan kan ṣe gẹ́, but because of àṣẹ pé ibi tí ẹ̀mí wọn mọ̀, ibi tó mọ̀, I don't know how to put it. Ṣe get?
Okay sir.
But tó bá pẹ́, ẹ̀sà ló bá pẹ́, it will come bí nǹkan kíní, nǹkan wa ni ó yàtọ̀ sí kíní kíní.
Yes sir, ẹ ṣé sir.
Ó yàtọ̀ sí pé kíní kíní.
Yes sir. Àǹtí Ramọ́tà, ẹ gbọ́, nígbà tó kẹ́yìn, níbo ló wu ọkàn yín láti gbé báyìí? Níbo ló wu ọkàn yín láti gbé? Mo mọ̀, mo ti gbọ́. Àti níbo ló wu ọkàn yín láti ṣe, láti kọ́ parí tẹ́mọ̀ gbé? Àní tẹ́ ń sọ́nsìn náà ni pé ok, ibo lẹ fẹ́ kọ́? Ṣé orí ilẹ̀ yín ni àbí orí ti mọ́mí?
Orí ilẹ̀. Tí mọ́mì mi yẹn náà.
Mi ń gbọ́.
Tí mọ́mì mi yẹn náà mo fẹ́ kọ́.
Wọ́n ní ti mọ́mí àwọn, wọ́n dẹ̀ ti ń kọ́ lọ already, wọ́n ló ti dé lintel níwọ̀nba. Ọlọ́mọ á ràn wá lọ́wọ́ ká bá wọn bí aṣẹ́ra méjì náà bá wọn ṣe kán kùn, kán rẹ̀, kán ṣe gíláàsì, kán ṣe lẹ̀kùn, káńtì dẹ̀ máa gbé. Èmi fúnra mi, I will be, màá fara mi lẹ̀ fún matter yìí so that wọ́n mo understand pé ibẹ̀ náà sin mọ́mì wọn sí, ibẹ̀ náà sin mọ́mì. Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ pé kán lọ ṣe tiwọn yẹn. Tán bá ṣe tiwọn náà, tí wọ́n bá dàgbà tán lọ náà, ta ló máa tẹ ta ẹ́, ta ló fẹ́, ta ló máa jogún ẹ̀? Bó jẹ́ tiwọn náà bẹ̀yìn, tó jẹ́ ti mọ́mì wọn gan náà, tó jẹ́ pé ibẹ̀ náà sin màmá wọn sí, it's still okay for her. So ẹ ṣe, God bless you. Ẹ̀yin tẹ́ ń support yẹn, yóò dá wọ́n fún wọn ní 20,000 bí báyìí.
127,000, sir.
Ní stadium.
127,000, sir.
One ₦127,000.
27,000, sir.
God bless you. Ẹ dúpẹ́ làwọn tó ń support yín.
Ẹ ṣé sà o.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Iléeṣẹ́ yóò ní jóná tàbí kó yóò ní gbẹ o.
Amen.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Amen. Amen. Èmi gẹ́gẹ́ fúnra mi, èmi náà máa wá nǹkan kan ṣe nínú ọ̀rọ̀ yìí. Màá débi tí wọ́n sọ yẹn, ibi tí wọ́n ní mọ̀, èmi náà ó débẹ̀. Màá dẹ́fẹ̀ẹ́ kẹ́yìn ẹ̀yin ẹ́.
129,000, sir.
Màá dẹ́fẹ̀ẹ́ kẹ́yìn tí ẹ wà lókè, kì í ṣiṣẹ́ ẹnìkan, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wọn, tẹ́ wà lókè, bóyá òṣèré, bóyá ẹ̀yin tẹ́ máa ń lọ fún skit, ẹ já débẹ̀ ká wò ó nítorí wọ́n máa ṣe ń bẹ̀ burú kọ́ ṣe é, bóyá two rooms tó máa ṣe tá bá wọlé yẹn, tẹ́yìn bá rí ibi tẹ́yìn lè ṣe tó yẹ pé èèyàn ní láti ṣe gbogbo ẹ̀ bóyá torí tiwọn. So mo wọ́n dẹ̀ pé gbólóhùn kan, wọ́n láwọn fẹ́ rẹ́, kí lè fẹ́ rẹ́ náà ẹ́?
Bẹ́ẹ̀rì mọ́mì.
Bẹ́ẹ̀rì mọ́mì yín, ẹ sọ́lẹ̀ kan sí i.
Bẹ́ẹ̀rì mọ́mì mi kìíní náà wà ń bẹ̀. Bọ́ọ̀wù náà wà lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ok, ẹ fẹ́ rẹ́ bẹ́ẹ̀rì mọ́mì yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ṣé ẹ̀ ń bá wa lọ? Wọ́n láwọn fẹ́ rẹ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ látàárọ̀, tẹ́ bá notice, orí kí ló dálé lórí? Orí mọ́mì wọn ló dálé lórí. Gbogbo ohun tó ti ń sọ látàárọ̀, àwọn èèyàn méjì ò gbọ́dọ̀ jẹ́ èèyàn méjì pọ̀ dámì, ó jí nǹkan ṣẹlẹ̀ sí mọ́mì wọn. So wọ́n tún sọ, wọ́n ní mọ́mì àwọn ṣàárẹ̀, àbí kílẹ̀ sọ́ọ̀sìn?
Ẹ̀ mọ́mì mi ṣàárẹ̀, kò dẹ̀ wá sówó.
Kò sówó ń gbà yẹn. Ẹ̀hẹ́n, ẹ̀ wá lórí àárẹ̀ ni.
Lọ́kùnrin lórí.
Orí àárẹ̀ ni wọ́n kú lé lórí. God bless you, lovers. God bless you, lovers. Àdó aláwàdà ni wọ́n bẹ̀, mo rí pé àwọn kì í sọ̀rọ̀ àwàdà ẹlẹ́, she's emotional. Yeah, mo lè rí ìdí lára wọn. So God bless you, lovers. Ẹ ó rí àánú gbà. Ẹ̀yin tó lọ́n fẹ́ lò fún wọn, ẹ ó ṣe rere. Àǹtí Rámọ́tà, ẹ tètè béèrè ìrànlọ́wọ́ báyìí lọ́wọ́ àwọn tó jẹ́ èèyàn yín, tó jẹ́ fans yín, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́. Ẹ lóo sórí ètò lẹ́wà, wọ́n fún ọ ní 10,000 bíbá yìí.
149,000, sir.
Hello.
149,000.
Ẹnìkan fún ọ 10,000 again.
159,000, sir.
20,000 kan ti wọlé.
179,000, sir.
Mi gbọ́.
179.
Àǹtí Rámọ́tà, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ bá ṣe ń fún yín lówó yẹn.
Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Tàlẹ́pẹ́ yín ò ní gbẹ o.
Hello, ma.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you very much.
Yes ma, olúwaṣẹ pápápá.
Ẹ bá wọ́n tàbí pé kán jọ kán sọ English fún wa, fẹ́ gbọ́ English.
Ok.
I no dey.
I no dey English.
I no dey again.
Mi ń gbọ́ yín.
Ní pa.
Ẹ kọjú.
07054900751. Ntọ́ béèrè kì í ṣe tó lọ fà, kò ní kí ẹ ṣe bẹ̀rẹ̀ lé láti ilẹ̀ lọ́wọ́ sí tí máa ṣe àti mo ṣe bẹ̀rẹ̀ lé láti ilẹ̀. No, ibi tá ti ń kọ́ lọ yẹn, in fact, gẹ́gẹ́ bí foundation, ibi tá ti ń kọ́ lọ yẹn, kéèyàn kan lọ ra dé ládé kan dẹ̀ kó wọbẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìwọ́n lè débẹ̀ kan má ṣe gbogbo ẹ̀ tán. Tá a bá débẹ̀, á wò. In fact, á tiẹ̀ máa lọ bẹ̀, á lọ bẹ̀, àwọn náà dẹ̀ máa wà ń bẹ̀. Ibẹ̀ lọ̀rọ̀ ó ti dùn, ibẹ̀ lọ̀rọ̀ ti máa dùn. We are going there, we are going there. Hello ma, orí ètò lẹ́wà. Hello ma. Hello ma.
181,000, sir.
₦10,000 bí báyìí.
191,000, sir.
God bless you, ma. Hello ma. Wọ́n fún ọ ní ₦50,000. 50,000.
241,000.
Ẹ Ẹ máa dúpẹ́, ẹ dúpẹ́.
241,000.
God bless you, sir.
Iléeṣẹ́ yóò ní jóná o. Tàlẹ́pẹ́ yóò ní gbẹ o.
Àmín.
Ẹ rá láàánú o.
Àmín.
Ẹ rí jẹ o. Ẹ rí mu o.
Amen. Amen.
Thank you very much.
Wọ́n fún ọ ní ₦25,000.
266,000, sir.
Ẹ
266,000.
Two Ẹ dúpẹ́ dáadáa, àǹtí Rámọ́tà.
66,000.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Iléeṣẹ́ tàlẹ́pẹ́ yóò ní gbẹ o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
266,000, sir.
Àmín, àmín.
Ẹ máa ọwọ́ yóò máa fi òkè o.
Àmín. Ẹ Ó yá, ẹ dúpẹ́ ní English, ẹ dúpẹ́ ní English, ẹ dúpẹ́ ní English, sister Ramota.
Wọn ní English náà.
Á dé ọ̀dọ̀ wọn yẹn. 25,000 kan náà ti wọlé.
291,000, sir.
Máa dúpẹ́.
Ẹ máa dúpẹ́, àǹtí.
Ẹ̀ tọ́jọ́ máa tẹ̀ ẹ̀ owó tó ìgbà tí mo èmi náà ti béèrè pé ṣé wọ́n lè tajà. Ẹ sọ̀rọ̀ kan, ẹni wọ́n ń gbá wọn ni.
Wọ́n máa ń gbà ni o.
Wọ́n ní wọ́n náà ti tajà rí, àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń gbà.
Wọ́n náà máa ń gbá wọn ni. So irú wọn, bóyá àwọn kankan set up ẹ láti máa send kankan sí wọn, bóyá monthly kan máa fi jẹun.
Wọ́n ní iṣẹ́ mọ̀ bí mo ṣe gbọ́, wọ́n ní wọ́n máa ń ra kura nǹkan kan bẹ́ẹ̀ ẹ wọ́n máa ń ra kura ẹ ń ṣe mọ̀ ẹ̀dá wọn. Yeah, exactly. So we need ní láti sọ̀rọ̀ sí wọn àbí kankan, ẹ̀dá wọn ni bó ṣe wà yìí. Tán bá tajà, wọn lè mójútó, àfi tó ẹ pọ́n lè gbàbúrò kan tí ó mójútó wọn tajà. Tán bá lọ bá wọn ṣe nǹkan kékeré níbi ilé tí wọ́n sọ yìí, owó tó bá kù, wọ́n á fi set up nǹkan kan, wọ́n á fi set up ẹ̀, àwọn kan náà mójútó, bóyá àbúrò wọn yẹn àbẹ́ni nǹkan tó wà trustworthy, wọ́n á jẹ́ kán mójútó, wọ́n á jẹ́ kán mójútó. So God bless you. Ẹ máa rí àánú gbà. A máa lọ sí ilé wọn tó ń sọ yẹn. Hello, èló ló jẹ́? Wọ́n fún 10,000 bí báyìí.
291,000, sir. 301,000.
Mi ò gbọ́ ẹ o.
301,000, sir.
301,000.
Yes, sir.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sì máa ti ibi iṣẹ́ dé lálẹ́, wọ́n sì máa wo 10,000 tí wọlé ń bí báyìí.
311,000.
Gọ́ ẹ máa dúpẹ́, àǹtí Ramota, ẹ má dalé.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ yóò ní jóná, sáré pé yóò ní gbẹ o.
Amen.
Ẹ ṣé.
Amen.
Very much.
Ẹ
Thank you very much.
Ẹ sọ dáadáa ẹ.
Thank you very much.
Ìgé.
Thank you very much.
Àǹtí Ramota, ẹ̀yin náà má bú yẹn mọ́ o. Ẹ
Ọlọ́run àjò gbọ́.
Ṣáà ní bú yẹn mọ́. Ó yà jẹ́ nbí níbi èrè kan kọjú síbí. Ṣé ká bá yín débi ọ̀dọ̀ mọ́mí yín yẹn? Ṣé ká bá yín débẹ̀? Ṣé fẹ́ ká wá?
Bẹ́ẹ̀.
Ẹ ṣọ́?
Bẹ́ẹ̀.
Ọjọ́ ò lẹ fẹ́ ká wá?
Ah, ní tó bá ti jẹ́ Monday tó wọn.
Ẹ
Kò bá jẹ́ ọ̀la, kò bá jẹ́ Monday.
Ọba jẹ́ la, kò bá jẹ́ Monday, èmi ìlé wá lọ́la.
Ẹ tó bá jẹ́ Monday náà.
Monday, ṣé Monday wà á yá jù? Ọdún tó ń bọ̀ nǹkan, ọdún tó ń bọ̀.
Next year.
Ọdún tó ń bọ̀.
Mo jẹ́ lẹ́sìn àwọn.
Ẹ kí lẹ pé?
Bàbá ti ṣápí new year, wọ́n máa
Kí lẹ pé náà? Kí lẹ sọ?
Happy New Year.
Ó ti pẹ́ jù.
Mo ní bójú ọdún tó ń bọ̀ nǹkan ṣe láìkẹ́, ó ti pẹ́ jù.
Ó ti pẹ́ jù.
Ó ti pẹ́ jù. Ẹ má worry, Monday à ń lọ, Monday a máa dé ọ̀dọ̀ wọn. Yes, ọ̀dà Ìkòròdú àbí? Ah, Ìkòròdú ibi sábò yẹn. Ok, a máa lọ. Ok, a máa wá. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn máa contribute fún yín gan. Mo gba Ọlọ́run gbọ́ nípa ìyẹn. N tí àǹtí Ramota bá rí kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́, I will notify us. N tán bá rí, wọ́n ti sọ, a ní láti ẹ mọ̀ ẹ̀dá wọn, wọn ní láti dà wọ́n láàmú too much. Irú wọn èèyàn kì í tọ́ wọn, Ọlọ́run gan lè bínú sí yàn. Yes, irú wọn èèyàn kì í tọ́ wọn. Máa ẹ̀yin tẹ́ bá rí wọn gbòòrò, ẹ kí wọn, àǹtí Ramota ṣẹwà. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ náà, àwàdà àwàdà ó dá kéèyàn bá yàn ṣàwàdà bẹ̀tẹ̀, ẹ má ṣàwàdà tó le, ẹ bá wọn ṣàwàdà tó le jù ṣẹ́ mọ́. Irú wọn ò ní rínú gbé nǹkan sí. Ìgbà tí mo rí wọn sì, mo ṣe ń rí stature wọn orí fóònù tá a ti ń wò wọ́n, wọ́n dàbí ẹni tó tóbi. She's very young and in fact, ó yẹ bí mo yẹ rí wọn, mo ní ẹ ṣáà Ramota lélẹ̀. So me believe káwọn ni, me believe káwọn ni. So whatever you can support her with, ẹ jẹ́ ká support wọn, á rí àánú gbà. Jẹ́ ń gbà kọ́ yìí ká máa lọ. Hello, ah, network. Wọ́n fún wọn 10,000 bí o.
321,000, sir.
321. Hello ma, orí ètò lẹ́wà ma.
Màá fún mọ́ ní 10,000.
Ma.
10,000 fún Àǹtí Rámọ́tà.
Wọ́n fún wọn ₦10,000.
331,000, sir.
God bless you, God bless you, God bless you.
Iléeṣẹ́ yóò ní jóná, ẹ ṣé o.
Ẹ ṣé mà.
Thank you very much.
Wọ́n kì í ẹ kí wọn dáadáa. Ó yá.
Ẹ kọ́lẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Iléeṣẹ́ yóò ní jóná, sálẹ̀ pẹ́ yóò ní gbẹ. Ẹ ṣé very much.
Ìsàlẹ̀ kí ni?
Sálẹ̀ wọn ò ní gbẹ.
Ìsàlẹ̀ wọn ò ní gbẹ.
Bẹ́ẹ̀ ni.
Yes, wọ́n ìsàlẹ̀ wọn ò ní gbẹ. Hello, hello ma. God bless you ma. God bless you ma. Wọ́n làwọn fẹ́ kí yín. Ó yá, ẹ máa sọ̀rọ̀. Ó yá.
Àǹtí Rámọ́tà, ṣe wà pa?
A dúpẹ́ sà.
À ń gbádùn fíìmù yín o.
Ẹ ṣé sà.
Kẹ́ keep it up. Ẹ má máa bínú mọ́ o. Ẹ má bínú gan o.
Okay, sir.
Ẹ má máa bínú bẹ́ẹ̀ yẹn mọ́ o.
Okay sà.
Yes, ẹ má máa bínú bẹ́ẹ̀ yẹn mọ́.
Okay sà. Ẹ ṣé gan ni.
Okay.
Mọ́mì ni wọ́n.
Thank you very much.
Ẹ ṣé bá mi ìbọn yìí tó fẹ́ fún mi náà, mi bá sọ mọ́ Wọ́n làwọn máa send láti wọn.
₦50,000.
Ṣé mẹ́yẹn?
381,000.
Wọ́n náà fún wọn ní ₦50,000.
381.
381,000. Àǹtí Ramota máa rí dòní, wọ́n á rí ìrànlọ́wọ́ Ọlọ́run, kì í ṣe ti ènìyàn. Ọlọ́run á tún bọ̀ darí àwọn èèyàn. Ẹ já wo ohun tó ṣẹlẹ̀ lálẹ́ yìí, ẹ já wo ohun tó ṣẹlẹ̀ kílẹ̀ ọ̀la tó mọ́. À ń máa débẹ̀ ní Monday, a fẹ́ lọ wo nǹkan sọ nǹkan bá wa. Tẹ bá gbọ́ fídíò àárọ̀ yẹn gan, wọ́n ní kinní kan mọ́mí àwọn ẹ̀yìn. Tẹ bá wo fídíò tí mo post láàárọ̀ báyìí, sẹ́yìn sí mi náà mo post ẹ̀, wọ́n ní mọ́mí àwọn bá kinní, wọ́n bá lé kan lọ ẹ̀. Àgbàlá Gabriel bá ń kọ́lé mi o, bá ń kọ́ bọ́ ṣe sọ láàárọ̀. Mo á wò pé ah, èmi àtẹni yóò ti sọ̀rọ̀ ní báwọn kọ́lé rẹ̀. Very good. Bá ṣe wáyé ránṣẹ́, mo ṣe wá understand. Màmá wọn ti kú, orí ilẹ̀ yẹn náà sì màmá wọn sí iyẹ̀pẹ̀ nìkan náà. Wọ́n làwọn fẹ́ kán rẹ́, kán bá wọn rẹ́ sáré màmá wọn. Look at what she's saying, kán bá wọn rẹ́ sáré màmá wọn. Wọ́n wá ní ibẹ̀ làwọn fẹ́ ṣe. Àwọn náà nílẹ̀ ta ló tí wọ́n fún wọn nílẹ̀ àbí? Wọ́n ní wọ́n fún wọn nílẹ̀ bẹ́ẹ̀ tí màmá yìí yẹn lẹ fẹ́ ṣe àbí? Ẹ sọ dáadáa báyìí.
Ilẹ̀ mummy mo fẹ́ ṣe.
Ẹ sọ dáadáa lẹ́ẹ̀kan sí.
Ilẹ̀ mummy mi gangan mo fẹ́ ṣe.
Ó yẹ juwọ́ sáwọn yẹn, ẹ juwọ́ sí wọn, ẹ sọ pé èmi ni Rámọ́tà.
Èmi ni Rámọ́tà o.
Ẹ juwọ́ sí wọn, ẹ kí wọn kí wọ́n ṣe.
Ẹ ṣé o, thank you so much.
5,000 naira.
Very good.
386,000.
Nọ́mbà tí wọ́n pè sí ní 07054900751, 07054900751.
386,000.
Ẹ̀yin olólùfẹ́ wọn náà lẹ́ni ká gbọ́n wá, ẹ̀yin tẹ́lifà lẹ́ni ká gbọ́n wá, ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ jágbélé ká máa lọ. Ẹ lọ orí ètò lẹ́wà. Wọ́n ń kí yín o.
Ẹ ṣé sà o. Ah, ẹ ṣé máa o. Mo ń dá yín lóhùn, ẹ ṣé o. Ẹ̀yin náà rán ràn lọ́wọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà dìde o.
Amen.
Ọwọ́ yóò ní jábọ́, ìsàlẹ̀ kan yóò ní gbẹ o.
Amen.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you very much.
Ah, wọ́n mọ yẹn interact pẹ̀lú. In fact, I love how she speaks. The Lord bless you. How to ríra so ó possible kẹ́ ẹ tún rí wọn láàárọ̀ làkàn, torí ó dàárọ̀ làkàn tó padà síkò. Ó possible kẹ́ ẹ tún rí wọn live láàárọ̀ lábẹ́ Monday. À ń lọ sórí site mummy wọn yẹn lẹ́kọ̀ọ́. Yes, irú èèyàn báyìí, ẹ̀jẹ̀ á múnú wọn dùn. God bless you. I love you.